Èyí sọ̀rọ̀ ọ̀fọ́kọ èèyàn mẹ́nu mọ́ ni gbà.
Kí lèyí?
Owó ni.
Owó lélẹ́yìí. Sẹ́yìn rò bí àyìn ìdáyìn yàsùn mọ́já. Mo ti dáná ìsìn látàyè àbáṣà mi. Ṣé ìmọ̀ tí mò ń ṣe ni owó tó kéré jù Nàìjíríà lẹ́wà fún mi ìfẹ́.
Dákun, lọ́wọ́ wọn fẹ́ fún ọ. Ìyẹn téèyàn àwọn téèyàn ń gbé Bódìjà ojú rin gan, èló lèèyàn ń fún wọn? Olórí owó wa Nàìjíríà náà lélẹ́yìí.
Kì í ṣe olórí owó Nàìjíríà ni, bí mo bá di olórí owó Nàìjíríà mo dá mọ̀.
Ìwọ dà mọ̀.
Èyí ló kéré jù.
Èyí ló kéré jù lọ́dọ̀ tiẹ̀.
Bẹ́ẹ̀ ni, ló kéré jù.
Ọ̀dà ń tì Ọlọ́run.
Ìsọ̀bọ̀kọ̀ mi tẹ̀wá fún mi.
Má sọ ń tì Ọlọ́run. À mo gbọ́ sí tẹ́lẹ̀ ni. Ọ̀yá gbà.
Tẹ̀sẹ̀ ń sọ̀rọ̀ ní ìsìn. Ẹ fẹ́ gbá mi tẹ́lẹ̀ sẹ́yìn mọ́ tí mò ń sọ.
Ọgbọ́n ìwọ gan lọ́gbọ́n jù.
Bẹ́ẹ̀ ṣe fún mi lówó ní ìsìn yìí ní sọ fún un.
Ẹ ṣe ṣe ẹ̀kan sí.